Èyí làwọn nǹkan márùn-ún tí ẹgbẹ́ PDP ń béèrè lọ́wọ́ INEC láti ṣe. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kẹta ọdún yìí ní ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ilé wa INEC, Mahmood Yakubu, gba ìwé ẹ̀sùn táwọn ẹgbẹ́ òṣèlú PDP kọ takò ó lórí ètò ìdìbò ààrẹ àti tàwọn aṣòfin tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àjọ náà ṣe àdéhùn pé gbogbo kùdìẹ̀kudiẹ tó wáyé lásìkò ìbò náà làwọn yóò wá ojútùú sí, wọn ò tí ì gbé ìgbésẹ̀ kankan síbẹ̀. Yakubu, tí kọmíṣánná tó ń mójútó ìlanilọ́yẹ̀ nípa ìbò dídì nílẹ̀ yìí, Festus Okoye, ṣojú fún, sọ pé àjọ náà kò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú yòówù nílẹ̀ yìí. Níṣẹ́ làwọn aṣojú ẹgbẹ́ òṣèlú PDP tó lọ sí ọ́fíìsì àjọ elétò ìdìbò náà sọ ìjà kalẹ̀ nígbà tí wọ́n ní àwọn kò ní gba ìwé ẹ̀sùn ọ̀hún lọ́wọ́ wọn. Èyí ló mú kí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ wọn, Alhaji Atiku Abubakar, àti àwọn tó kó sòdí lọ sí ọ́fíìsì INEC tí wọ́n ṣèwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún nílùú Àbújá takú pé àwọn ò ní kúrò níbẹ̀ àfi tí wọ́n bá gba ìwé ẹ̀sùn ọ̀hún lọ́wọ́ àwọn. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn tó tẹ́wọ́ gba ìwé ẹ̀sùn náà, Okoye ní, "Mo gba ìwé ìfẹ̀hónúhàn yìí lórúkọ alága àjọ INEC, mo sì ṣèlérí fún yín pé màá jẹ́ kí lẹ́tà yìí tẹ̀ wọ́n lọ́wọ́. Tí àwọn nǹkan kan bá wà tó ń fẹ́ àtúnṣe, a ó wá nǹkan ṣe sí i." Bákan náà ni Okoye fi wọ́n lọ́kàn balẹ̀ pé elétí gbàròyé níléeṣẹ́ náà àti pé iléeṣẹ́ ìjọba ni tí àwọn ọmọ Nàìjíríà náà sì ní í ṣe. Bẹ́ẹ̀ lè fi kún un pé ilẹ̀ Nàìjíríà làwọn ń ṣiṣẹ́ fún, kò sì sóhun kóhun tó wà láàrin àwọn àti ẹgbẹ́ òṣèlú kankan. Nínú ìwé ẹ̀sùn tí ẹgbẹ́ PDP kọ láti tako àjọ INEC, èyí tí alága ẹgbẹ́ náà Iyorchia Ayu àti Samuel N. Anyanwu tí í ṣe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà buwọ́lù ni wọ́n ti ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé láti wo àbájáde èsì ìdìbò ààrẹ àti tàwọn aṣòfin tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, a rí i pé ó ṣe pàtàkì ká bá yín sọ̀rọ̀ tó sì fi mọ́ àwọn èèkàn míì tí wọ́n ń lọ́wọ́ nínú ìdàgbàsókè ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè mọ ipò tí ẹgbẹ́ wa ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣe ètò ìdìbò ọ̀hún àti èsì tí wọ́n kéde fáyé gbọ́. Ó yẹ ká ẹ rántí ariwo tí púpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tọ́rọ̀ náà ká lára ń pa lórí bí wọ́n ṣe ń nàka àléébù sí yín pẹ̀lú ètò ìdìbò tẹ́ ẹ dàrú nítorí ẹgbẹ́ APC. Nígbàkúgbà tọ́rọ̀ náà bá sì rápálá wọ orí ẹ̀rọ ayélujára lẹ́tí máa ń sáré yí i pé irọ́ àti ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni wọ́n fi ń kàn yín. Ṣùgbọ́n lónìí o, àwọn ọmọ Nàìjíríà ti wá rí i pé òótọ́ ni gbogbo àwọn ẹ̀sùn náà. Àwọn ẹgbẹ́ òṣèlú yìí fi ẹ̀dùn ọkàn wọn hàn pé ètò ìdìbò táwọn ọmọ Nàìjíríà ti fọkàn balẹ̀ lórí pé àwọn yóò fi rí àyípadà nínú ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí ló padà wá di yẹ́bẹyẹ̀bẹ. Àwọn PDP ní àdéhùn tí alága àjọ INEC ṣe fáwọn ọmọ Nàìjíríà ni pé òun yóò ṣe ètò ìdìbò tí yóò lọ nírọ̀wọ́rọsẹ̀ tó yàtọ̀ sí ti àtẹ̀yìnwá láì ní fi gbá kan bọ̀kan nínú lábẹ́ ìṣàkóso òun. Bákan náà ló tún ṣèlérí pé àwọn máa lo ẹ̀rọ ìgbàlódé BVAS, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá mọ́. Gbogbo ohun tí wọ́n sì ṣe ló padà di rúdurùdu. Nídìí èyí, àkọ́kọ́ nínú kókó márùn-ún tí wọ́n ń béèrè lọ́wọ́ àjọ náà nínú ìwé ẹ̀sùn yìí ni pé àwọn kò gba èsì ìdìbò ààrẹ tí àjọ náà kéde wọlé. Ẹlẹ́ẹ̀kejì sì ni pé àwọn ń ké sí àjọ INEC láti dáwọ́ èsì ìdìbò tí wọ́n ń gbé sórí ẹ̀rọ ayélujára wọn dúró nítorí ó tako òfin ètò ìdìbò ọdún 2022. Bákan náà ni wọ́n ní àwọn tún ń lo àǹfààní ọ̀hún láti kìlọ̀ fún àjọ INEC láti má ṣe dán irú nǹkan tí wọ́n dánwò lásìkò ìbò ààrẹ nínú oṣù kejì ọdún yìí wò lọ́jọ́ ìbò gómìnà ti tàwọn aṣòfin ìpínlẹ̀ tí yóò wáyé lọ́jọ́ 11 oṣù kẹta ọdún yìí. Wọ́n ní àwọn á bá wọn náà tán bí owó ni tí wọ́n bá fẹ́ gbìdánwò láti ṣe màgòmágó kankan. Nínú kókó kẹrin ni wọ́n ti ké sí àwọn ọmọ Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti jà fún ìjọba àwa-arawa lórí ọ̀rọ̀ ìbò, òfin ilẹ̀ yìí àti ẹ̀tọ́ wọn láti dìbò yan ẹnikẹ́ni tó bá wù wọ́n. Kókó karùn-ún ni kí àjọ náà ṣàlàyé ìdí tí wọ́n ṣe kéde èsì ìdìbò pẹ̀lú gbogbo kùdìẹ̀kudiẹ tó fojú hàn níbẹ̀ lẹ́yìn táwọn èèyàn ti pè wọ́n sí àkíyèsí láti ṣe àtúnṣe lásìkò tí wọ́n ń ṣe é lọ́wọ́ àti ṣáájú ìgbà náà. Bákan náà ni Ayu tún sọ fún alága àjọ INEC pé Gbogbo ìgbàgbọ́ tá a ní nínú rẹ̀ láti ṣe ètò ìdìbò tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ ní ìwọ àtàwọn òṣìṣẹ́ ẹ ti fi àbòsí bàjẹ́, kò sì sẹ́ni tó lè fọkàn tán ọ mọ́. Inú tilẹ̀ ń bí àwọn aráàlú pẹ̀lú ìkéde tó fi àbòsí pilẹ̀ rẹ̀ ọ̀hún, wọn ò sì fi èyí bò rárá. Ayù ní láì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, nínú ìtàn ilẹ̀ Nàìjíríà, ètò ìdìbò ààrẹ tó kọjá yìí jẹ́ èyí táwọn èèyàn jí gìrì sí tí wọ́n sì fi gbogbo agbára wọn ṣe ojúṣe wọn. Àmọ́ nǹkan tí Yakubu ṣe yìí kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá wọn yíkáyíká.